Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣó ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yí kó tiẹ̀.
Wetin be this? Wetin be this? Wetin be this? Jesus, Jesus, Jesus. Blood of Jesus.
Jesus! Jesus! Jesus!
Ọgbẹ́ olùkọ́ mi wà rẹ̀ ní ọwọ́ kan wà fún wọn. Ó ti wọ́n dà mọ́ra wọn. Lè mú lọ́sọ̀tọ̀. Ó tutù. Ah! Ó túbọ̀ tó ní. Ó tún mi jẹ lọ́la. Kò tẹ̀ sí ń béèrè ṣe ní rí jẹ. Ọlọ́run á máa pèsè ẹ. Kò lè pa mí lórí. Bí ọ̀rọ̀ kan wá fún wọn. Àmì yóò lórí Jésù, èmi máa.
Let the poor breathe.
Jẹ́ kí ìyẹn sílẹ̀. Ah. Ní nǹkan sì ṣe dáadáa. Mo wá rí búlọ́ọ̀kù kí n fi sí i. Á tutù jìnnà. Èmi náà. Eléyìí ṣe díẹ̀ bẹ́ẹ̀. Ah. Ah. Kí ni mo lè rí sí kinní? Irú tí ẹ̀ ọmọ tó máa rán àwọn ti jáde. Ah. Bá tó rán wọn lákàrà. Gbogbo ẹ̀ lọ mọ́ra wọn. Ah. Bíbélì ní èmi ó gbójú mi sórí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi ti wá? Ìlọ́lọ́run náà ni ìrànlọ́wọ́ kan, ọmọ kan lórí ilé. Ọmọ mi àtúnra mi wà. Ah! Ṣé Ọlọ́run pé? Jésù ní màá sìn, Jésù ní màá sìn yó. Ọ̀pọ̀ èèyàn ló ń pè ń àlọ́ Ọlọ́run ní Jésù dá mi lọ́lá. Ìwọ ni màá sìn o. Níbi lè pa mí.
Ìyá ìròyìn, wọ́n ránṣẹ́ pé ẹ pè mọ́mà.
Wọ́n pè ẹ́, wọ́n pè ẹ́, wọ́n ṣẹ́jú, ṣẹ́jú wọn. Wọ́n pè ẹ́.
Remember, the Lord is watching you. Remember, the Lord is watching you.
No, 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 no.
Wọ́n sọ pé, wọ́n sọ pé, mo fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ.
Hey! Ayé mi, tèmi bá mi.
Bó ṣe wà O nílò oúnjẹ ẹ̀mí. Oúnjẹ ẹ̀mí la máa fi bọ́ ẹ bọ́ síbí kí n rí ẹ dáadáa, ojú ọ̀rọ̀ wà. Ìfọ̀rọ̀ Ọlọ́run bọ́ ẹ. Kó o bá lè mọ ẹsẹ̀ tó ọ̀nà tó máa máa gbé ìgbésẹ̀ ìṣiṣẹ́ kọ̀ọ̀kan. O nílò irú àwa yìí ká máa tọ́ ẹ sọ́nà. Ṣé o ti ṣe tán?
Ìyá ìròyìn, mo ti ṣe tó ǹgbà tó ti bẹ́ẹ̀ pè mí. Ah, ibi tí mo lè ti bá yín yìí, inú mi dùn ẹ̀ mọ̀.
Ibo ló ti bá mi? Bíbélì mi ni mo gbójúlé. Òun náà ni mo fẹ́ fi bọ́ ẹ. Ibo ló ti bá mi?
Oúnjẹ mi lè pè é.
Ẹ, oúnjẹ mi ló nílò.
Oúnjẹ ara ni mo
Dé irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ìyẹn ló máa fẹ́ mi lókun àtagbára tẹ́yìn máa fi oúnjẹ mi bọ́ ìwọ. Oúnjẹ mi ló nílò.
Ìyá ìròyìn.
Wòlíì ni mí o. Gbà mí gbọ́ o. Wòlíì ni mí. Bí mo ṣe wà yìí, tí mọ́tò bá ń bọ̀, mo mọ̀ pé ó yẹ kí n yà mo rí. Mo dẹ̀ dá flag Nàìjíríà mọ̀, gbogbo ẹ̀ ni mo mọ̀.
God have mercy upon us.
Gbà mí gbọ́. Ṣé o ti ṣetán kí n sọ̀rọ̀ oúnjẹ mi bọ́ ẹ?
Mi ò lè sọ̀rọ̀ sí yín lẹ́nu ṣùgbọ́n.
Ó máa ń lọ nìyẹn.
Ìyá ìròyìn, ẹ̀yà kí a ti sọ̀rọ̀ náà tán.
Oúnjẹ mi kò lè yọ ẹ́.
Ẹ wo.
You dey use your function to play.
Kí la yí dà yìí? Kí la yí dà yìí? Kí la gbé kí lójú? Kéèyàn fún oúnjẹ mi bọ́ àwọn ọmọ, wọ́n ti fẹ́ máa kọ́ oúnjẹ mi. Oúnjẹ tèmi gbé lẹ̀ tó jẹ́ pé ṣe ni àwọn ọmọ kan gbé wá fún mi, kémi máa fi bọ́ òun. Má ṣe lé ẹ mú, wàá gbóúnjẹ mi yẹn dandan. Máa lé ẹ mú ibikíbi tó bá wọ̀ láti jẹ oúnjẹ mi tán. Ìjọba ìfẹ́ kán wá máa yóò tí wọ́n sùn. Bíbélì má bínú, ọmọ tá a fẹ́ fi oúnjẹ bọ́, ó tún ti ó bó ṣe ń ṣe. Ah! Ó lẹ̀ tó lọ bá tí wọ́n lákàrà. Àwọn ọmọ yìí, wọn ò lẹ́kọ̀ọ́. Ní àgbà fúnra mi. Ọmọ yìí lè padà wá nítọ́jú ẹ̀. Ẹ̀hẹ́n. Ti dà. Gbé padà. Oúnjẹ mi, ó kọ̀, ó ní kò yẹ mí. Bóyá kí n fún lébù rẹ̀, kó jèbù rẹ̀. Oúnjẹ mi ò yẹ, oúnjẹ mi ò yẹ.
Thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.